A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ènìyàn wa. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí o nílé lóko, níbikíbi tí a bá wà. Mo sọ níjọ́ kínní àná wípé nínú Nàìjíríà lénìí, tí wọ́n bá lẹ́yìn President Tinubu tó wà ńbẹ̀, Bọ́lá Ahmed Tinubu, President of Nigeria, lẹ́yìn Tinubu, pé wọ́n sọ̀rọ̀ nípa ẹni tó wà popular, ẹni tó popular jù lẹ́yìn Tinubu, Ìgbòho ló kàn. Ẹ̀yin èèyàn mi, mo ti ń sọ látẹ̀yìnwá, lẹ́yìn President, Ìgbòho ló kàn. Kò sẹ́ni tí ò mọ̀ Ìgbòho nínú Nàìjíríà, tọmọdé tàgbà ni. Orúkọ Ìgbòho jáwó jù, bẹ́ẹ̀ ni mo sọ. Ah, wọ́n ní ojú tó pawó kó má ìwọ poster ni. Bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá ṣe fi kọrin, ojú tó pawó kó má ìwọ poster ni. Tó bá ti wọ poster, gbogbo aráyé ló fẹ́ rí Ìgbòho ṣá. Mo ní ẹ̀yin ènìyàn, ẹ tẹ̀lé ẹni tó mọ̀nà, ẹni tí Ọlọ́run rán. Olóyè Ìgbòho, òun ni Mẹsáyà wà. Olóyè Ìgbòho ni ẹni tí irú àwọn èèyàn bíi Olóyè Ìgbòho, bóyá every 50 years or every hundred years náà máa ń wá. Àǹfààní tá a nílé ní, ẹ jẹ́ ká lò dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ nǹkan tí Bàbá Èkìtì sọ nínú ìrìn àjò Bàbá Èkìtì. Àwọn ọlọ́pàá ti bùn Bàbá Èkìtì lówó pé torí pó tiẹ̀ jẹ́ ọmọlẹ́yìn Ìgbòho. Ẹ ti ríbi tọ́lọ́pàá ti yọ owó lápò, àwọn owó tó ń gbà lọ́wọ́ èèyàn kó tí kó fún Bàbá Èkìtì. Inú fọ́nrán ilẹ̀ ẹ ti rí. Ẹ fìdílé nǹkan, ẹ̀yin ènìyàn mi, ẹ wá nǹkan fìdílé, ẹ bá wa ṣí ẹ káàkiri, ẹ ṣí ẹ lógúnlógún. Ó yá, Bàbá Èkìtì, ẹ gbóhùn sókè.
Bí ènìyàn kan bá fẹ́, bí ènìyàn kan bá kọ̀, ohun tọ́lọ́run ọba mi tó bá ti gbé kalẹ̀, ká má ṣe bínú sí i. Mo ṣe máa play orin yẹn o. I'm here to celebrate Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè, ààrẹ bàbá rẹ̀. Mo jáde kúrò lẹ́kìtì ní nǹkan bí ọwọ́ aago 6 ìdájí àárọ̀ yìí. Bàbá mi Akíọ́lá Ọ̀nàwọlé, respect sir, adára fún yín iná. Ẹ má jẹ́ ṣépè fún yín, ẹ mọ̀ rí owó ná, torí mo ti ń bá sọ èdè Yorùbá ìjìnlẹ̀, ẹ lè má understand ẹ̀. Àgbàdá ìfokòtò eré ayé yín ò ní fòyín rò láṣẹ Olódùmarè. Mo jáde ní nǹkan bí aago 6:30 láàárọ̀ yìí, cross to another state. Nígbà tó tó nǹkan bíi 8 o'clock, mò ń padà bọ̀ ní ibùgbé mi nínú ìrìnkèrindò Bàbá Èkìtì. Mo débì kan, mo bá àwọn ọlọ́pàá, civil defence, army, name them, àti àwọn traditional security of Yorùbá land. Wọ́n wá dá mi dúró, mo wá dúró, mo dúró, àwa jọ ń sọ̀rọ̀. Ìkan wá wò mí dáadáa, ó ní, "Kì í ṣe ẹ̀yin náà pè ní Bàbá Èkìtì?" Mo ní, "Bẹ́ẹ̀ ni." "Ọmọ Sunday Igboho?" Mo ní, "Bẹ́ẹ̀ ni, Sunday Igboho, ọmọ Sunday Igboho ni." Àwọn tá a jọ wà nínú mọ́tò, ẹ̀rù ti ń bà wọ́n. Bí ọlọ́pàá yẹn ṣe gbé ìbọn ẹ̀ fún èkejì yẹn, ló bá gbé mi sókè. Ó ní àwọn appreciate iṣẹ́ bàbá. Everybody here, we are talking about it every day. We are tired for the situation we are. We the security, we the security. Ó ní kí n wo army wà níbí báyìí, kíní kan wà níbí báyìí, kíní kan wà níbí. Ó ní àti aago 12 alẹ́ àná làwọn ti wà níbi táwa yìí, pé wọ́n ń ṣiṣẹ́ kárakára, but nothing to show for it. Ẹ sọ fún bàbá, ẹ sọ fún bàbá òòṣà kókó má dáwọ́ dúró, a wà lẹ́yìn bàbá òòṣà o. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá lọ kí ọlọ́pàá ńlé, ẹ̀yin lẹ máa fọlọ́pàá lówó? Tó bá jẹ́ ọlọ́pàá ló wá kí yín lé, ẹ̀yin náà lẹ tó máa fún ọlọ́pàá lówó. Wọ́n bá kí wọ́n bá kò ó rè é. You're welcome. Wọ́n bá kí wọ́n bá kò, wọ́n fún mi ní 3,000 kí n fi lè po sí mọ́tò, kí n má bínú pé ó kéré, pé kí n jọ wọn fẹ́ kíṣẹ́ yẹ ó dúró, pé they appreciate what Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà and Baba Akintoye is doing, pé true. Àwọn tó wà ń bẹ̀, not all of them is Yorùbá o. Benue wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀, Hausa wà ń bẹ̀, pé they love it.
Èmi mo lè lè pé èmi ni mo jẹ́ ẹni àkọ́kọ́ tọ́lọ́pàá ta lọ́rẹ lórí. Mo fẹ́ kówó yẹn pamọ́ pé nínú ìrèkérídò Bàbá Èkìtì, àwọn ọlọ́pàá that they appreciate Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n rí i pé ohun tó tọ́ lọ́mọ Adéyẹmọ ń ṣe, tí wọ́n rí i pé lóò ní ìkóríta tí Yorùbá wà yìí, we need what we call our freedom, pé tí wọ́n rí ní ìkóríta tá a wà yìí pé lóòótọ́ àti lódodo, tí a bá tètè jára mọ́, omi máa tẹ̀yìn wọ̀gbìn ìran Yorùbá lẹ́nu. Mo wá wà surprise. Mo kọ owó yẹn tí wọ́n ní rárá o. Mo lémi ló yẹ kí n fún yín. Wọ́n ní no, pé àwọn náà, ẹni tó fún mi lówó yẹn, olóhùn náà fẹ́ contribute for the struggle, pé so bó bá jẹ́ epo lé mo lè fẹ́ lè rà sí mọ́tò kí n fi rà sí. Iṣẹ́ ọmọ Adéyẹmọ ń tẹ̀síwájú ni mo fi máa sọ pé kẹ́ ẹ fi hẹ̀ sí, kẹ́ ẹ fi hùn sí, kẹ́ ẹ mú tẹ̀gàn kúrò, kẹ́ ẹ fi tẹ̀gàn sí. Ìránṣẹ́ Olódùmarè ní Sunday ọmọ Adéyẹmọ jẹ́ tọlọ́run ọba mìíràn sí ìran Yorùbá. Ìránṣẹ́ Olódùmarè ọ̀gá ògo ní Sunday ọmọ Adéyẹmọ jẹ́. Ìyẹn ni pé ohun tó ọmọ Adéyẹmọ ń ṣe tó dúró fún. Níjọ́ kan mo lórí ọ̀fẹ́ àti bá wọn sọ̀rọ̀ pé kí ló tiẹ̀ gbé yín débi tẹ́ wà yìí, tẹ́ tí ò bá jẹ́ Yorùbá Nation, irú àwa yóò lè lórí ọ̀fẹ́ láti súnmọ́ Sunday Ìgbòho. Kì í ṣe ti gbéraga ní lẹ́bù tọ́lọ́run ọba mi ti gbé sí, ṣùgbọ́n ó sọra ẹ̀ kalẹ̀ for the survival of the Yorùbá race. Tabarẹ́ ni bàbá Sokoti nígbà tá a jọ ń sọ̀rọ̀ pẹ̀lú olóyè Ìgbòho, nígbà tó lóye ta pé wọlé, ó ní ẹni tí aráyé bá ń fẹ́, tí ènìyàn kan bá ń ba bínú, ó ní irú ẹni bẹ́ẹ̀ ó ń waná lé orí ara ẹ̀ ní. Ó ní ẹni tí aráyé dunnú sí, tí ìwọ wá rí tí inú ẹ̀ ń bàjẹ́, onítọ̀hún tọ̀hún ò bá múra, inú onítọ̀hún ò lè dùn mọ́ láéláé. Ká mú tẹ̀gàn kúrò, ká tó fi tẹ̀gàn kún. Tá bá ti yọwọ́ bàbá Awólọ́wọ̀, bàbá Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kò tún sẹ́ni tó lérò lẹ́yìn bí Sunday Ìgbòho. Gbogbo rally tí Sunday Ìgbòho ṣe, ẹni bá ní pé wọ́n á 5,000, 10,000 fún wọn kó tó wá sí rally, kó jáde síta kó wá sọ. It is because Ọlọ́run ń fẹ́, ènìyàn gan tó ń fẹ́, ìṣẹ̀dálẹ̀ Yorùbá tó ránṣẹ́ tó ń fẹ́. Tèmi bá lè, tí ọlọ́pàá bá lè pàdé mi lọ́nà torí pé I say that I belong to Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n rí wípé iṣẹ́ gidi lọ́mọ Adéyẹmọ ṣe, who am I to say no to that? Sunday Ìgbòho, ẹ ní kú, ẹ ní rùn o. Bẹ́ẹ̀ ni kúrúkúrú ayé ò nílò fún yín jó. Iwájú lọ̀pá ìbìtì máa ń rí sí, iwájú iwájú lẹ́ẹ̀mọ́ lọ láṣẹ Olódùmarè. Iṣẹ́ tọ́lọ́run ọba mi gbéra yín, ẹ̀ jẹ́ lájẹyè. Ọ̀hún.
Ìgbòho ti ń ké tipẹ́tipẹ́ bóyè tó kan ara wò. Ẹ má ṣe wò mí níran, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí torí pò lè kan ara ẹ̀dẹ̀ o. Ṣẹ̀wárí pò ti ń kan ara ẹ̀dẹ̀ o, ó ti wá ń kan ara ẹ̀dẹ̀ o. Àwọn bàbá mi ní ikú tó máa ń pa ojúgbà ẹ̀ ni.
Òwe nípa fún ni.
Wọ́n ní Pé òwe ló ń pa mọ́ ni. Adẹ̀bọ́mọdé lọ́nà àfọ̀rọ̀ lọ bí ọba gbọ́n léwe kò ní gbọ́n lágbà. Mo ti ń sọ tipẹ́ pé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Fúlàní ò kò ń ò fi kíní ìbá wa ṣeré. Àgbàrá òjò sì rèé, kò lóun ò nílé wò. Àwa onílé ni ẹ má jẹ́ àgbà fún.
Bẹ́ẹ̀ ni, àwa onílé ni ẹ má jẹ́ àgbà fún. Mo kí yín pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú ojúmọ́ re, gbogbo ọmọ kóòtù òjì.
Ẹ̀gbọ́n tí bàbá Èkìtì wí lẹ́nu. Ó kún jàre bàbá Èkìtì, wọ́n ní tẹnugbó bí ọwọ́ ó kún bá mi adàkú ọ́. Àyúnbọ̀ àyúnlọ àyúnbọ̀ kọwọ́ yún ẹnu, wọ́n ní tọwọ́, wọ́n ní tẹnugbó bí ọwọ́ lágbára àṣẹ Elédùmarè. Ìkọ́ ẹ̀kọ́ bálá ìkọ́ ẹ̀kọ́ ọmọ ènìyàn lẹ́sẹ̀ àlọ́ àti bọ̀rẹ́ ẹni bọ́mọ aráyé nínú o. Ọlọ́run Elédùmarè á bá mi gbà á gbà kú ọ́. Ikú bá mi. Bó ṣe jẹ́ nìyẹn nínú àwọn ìrìn àjò tí bàbá Èkìtì ń rìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ibẹ̀ ló ti ṣalábàápàdé àwọn ọlọ́pàá lọ́nà. Wọ́n lè kọ́kọ́ bá àwọn táwọn jẹjẹ wà nú mọ́tò pé he, wọ́n ti ń wò pé àwọn ọlọ́pàá fẹ́ arrest bàbá yìí o, àbí kí ni nǹkan tó wà lọ́kàn wọn? Nǹkan bíi méjì ni.
Pé bí a kinní kan ẹ ti rí àwọn alẹ́, ó ti sún everybody, kò sẹ́ni tó mọ̀ lára. Òun ni mo ṣe ń sọ fún yín pé rally tá a fẹ́ ṣe, ẹ jáde síta, ẹ bọ́ síta. Àwọn ọlọ́pàá gan tí ẹ ń bẹ̀rù pé kinní kan ṣe báwọn náà ní ẹbí wọn lára nínú àwọn èrò tó bọ́ síta. Ẹni tó bá jòkúta sọ́jà abára ilé ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn. Ó ti sún àwọn gan wọn ará ọlọ́pàá mi tá a bá ṣọ dànù tá a join ní wa fún rally tá a fẹ́ ṣe. Ẹ gbọ́, wọ́n ní àwọn other tribe wà ń bẹ̀, àbí wọ́n ní Yíbò wà ń bẹ̀, àti kí ni wọ́n porúkọ wọn lẹ́ẹ̀kan. Gbogbo ẹ̀ náà lẹ ṣàgbọ́ pé kì í ṣe àwọn ọmọ Yorùbá nìkan nínú àwọn ẹlẹ́tọ̀ọ́ ààbò tó ń rí. Ọlọ́pàá àmì gbogbo wọn ló wà ń bẹ̀, àwọn local security gbogbo wọn náà. Wọn náà ọlọ́pàá gbé òun sókè. Ah, olóyè Ìgbòho, tuálè tuálè, bàbá àgbà fún yín o. Ọlọ́run gbọ́, akáwọ́ sókè tán ni àná tán. Ọmọ kan bíi 1 million, olóyè Ìgbòho májàsọlá, ẹkùn ọkọ Fúlàní. Ẹ̀yàn aríro olóyè Ìgbòho sílẹ̀, wàá máa tẹ̀lé Onítìrí, ẹni tó ń parọ́ fún ẹ, ẹni tí wọn ò dámọ̀, ghost spirit, ẹni tí kò sẹ́ni tó rí rí, ẹ̀ ń tẹ̀lé, ẹ̀ ń tẹ̀lé. Ṣé ẹ rí olóyè bá bú ọpẹ́ ẹ? Kí ni bàbá Èkìtì? Ẹ wo fọ́nrán tí Ọláyọmí Kòìkí pẹ̀lú bàbá Bánjí Akíntóyè tán ṣe níjọ́ o, tí bàbá kọ̀ kí àwọn ọmọ Yorùbá fẹ́rẹ́fẹ́ ni o. Ìjọ́ kejì, ìwé ìròyìn ti gbé, ìwé ìròyìn ti gbé. Tí olóyè Ìgbòho bá jáde léni tó wúkọ́ hẹ́kẹ́bẹ́lẹ́, ìjọ́ kejì ìwé ìròyìn ti gbé. Látijọ́ tí Onítìrí ti ń pariwo haranharanharan, ẹjọ́ mélòó ni ẹ ti rí tí ìwé ìròyìn gbé? Torí wọn ò mọ̀ rí, wọn ò mọ̀ rí, wọn ò recognize ẹ. They don't recognize you, Onítìrí. Amọ̀pọ̀ Ọlọ́run bá ti bá wa ṣẹ́gun ẹ̀, tí ogun ẹ̀ ti wó lulẹ̀, àwo àwo àkókò tó kú ẹ lọ́nà ọ̀run ni. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa share program, ẹ bá wa share lógúnlógún, ẹ share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìrìn àjò bàbá Èkìtì, wọ́n kórè lọ́nà o. Bàbá Èkìtì ó kórè lọ́nà, bá dẹ̀ ṣe máa kórè nìyẹn, torí pé ó gbà fún ẹni tí Ọlọ́run rán. Bẹ́ẹ̀ ni, ó gbà nínú fún ẹni tí Ọlọ́run rán. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn ń sìn? Ara àǹfààní kan nìyẹn lára pé òun tẹ̀lé ẹni tí Ọlọ́run rán. Ọlá olóyè Ìgbòho ó ti ràn bàbá Èkìtì. Mo dẹ̀ mọ̀ pé fún nínú eléyìí tí wọ́n ṣe kékeré ni, eléyìí tó jù bẹ́lẹ̀ lọ á sì jáde síta, nítorí pé ẹ ń ṣiṣẹ́ takuntakun. Bàbá Èkìtì ń ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni mo sọ. Tọ́ bá lẹ́yìn, kì í ṣe pé bí a torí ayélujára nìkan wọ́n ń gbójú síta, wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n ń ṣe adẹ̀ ń rí. Ẹ ní kobi lọ́nà o. Àdúrà mi fún bàbá wa ní ṣe mọ̀ pé inú ìlú tán wà yẹn, kọ́nà máa ṣọ́yàn ni. Torí èmi, ohun tọ̀rọ̀ ni mo máa ń sọ, ohun tọ̀rọ̀. Ẹ wò kò easy. Àwọn pípì yìí, wọ́n lè dọdẹ èèyàn. Ẹ mọ ìgbà tán ti ń dọdẹ bàbá Èkìtì kiri, ẹ mọ ìgbà tán ti ń dọdẹ, ọwọ́ yín ò lè tẹ̀ ẹ́. Bí adìyẹ ṣe ń wo àgbàdo inú ìgò láwòmọ́jú, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ ṣe máa wo bàbá Èkìtì ní àwòmọ́jú, nítorí pé ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Wọn ò síbi tán ti gbébọn dání. Àwọn tó ń gbébọn ẹ, kò sí nǹkan tẹ́ ẹ rí ṣe fún wọn o. So fún ìdí èyí, kò sí nǹkan tẹ́ ẹ fi wọ́n ṣe. Mo gbà ládùúrà gbogbo wa pápátá, ànírà burú. Yorùbá nation no going back, Yorùbá nation no going back. Bàbá Akíntóyè, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Olóyè Májàsọ́lá Àdìsá Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, bàbá Dámì, bàbá Ayọ̀mídé, ọkọ rọ́pò ọkọ tó yọ̀ sí, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá wa share ètò yẹn lógúnlógún, ẹ bá wa share lọ́gbọ̀nlọ́gbọ̀n. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín àtàtà, Àkàlàmàgbò TV. Ó